Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè kan. Kí ni ìdíyelé yín? Báyìí ṣé ẹ mọ̀ nígbà tí ẹnìkan bá béèrè ìbéèrè yẹn, nǹkan àkọ́kọ́ tí a máa ń ronú nípa ẹ̀ ní ìṣúná wa. Tàbí bóyá ipò tí a wà lẹ́nu iṣẹ́. Tàbí àwọn nǹkan tí a gbé ṣe. Nínú ayé à ń kọ́ bí a ṣe ń so ìdíyelé wa àti nǹkan tí a tó mọ́ nǹkan tí à ń ṣe. Ṣùgbọ́n nínú ìjọba Ọlọ́run, ó fẹ́ kí a ní òye wípé ìdíyelé wa àti iyì wa so mọ́ ẹni tí a jẹ́ nínú rẹ̀. Kì í ṣe nǹkan tí à ń ṣe. Mo máa tún sọ. Ìdíyelé yín àti iyì yín ò ní ṣe pẹ̀lú nǹkan tí ẹ̀ ń ṣe tàbí àwọn èèyàn pàtàkì tí ẹ mọ̀ tàbí ipò tí ẹ wà lẹ́nu iṣẹ́. Iye ẹ̀kọ́ tí ẹ ní. Ìdíyelé yín àti iyì yín dúró lórí jíjẹ́ ọmọ Ọlọ́run. Mo sì lè sọ nǹkan tí ìdíyelé yín jẹ́. Ìkọ̀ọ̀kan nínú yín ní ìdíyelé ti ọmọ Ọlọ́run. Torí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìní pẹ̀kun. A rà yín pẹ̀lú iye kan. Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 20. Iyebíye ni Ọlọ́run rà yín. Iyebíye ni. Nítorí náà ẹ fi ara yín yin Ọlọ́run. Ẹ ò kí ń ṣe ti ara yín o. Ẹ lè rò pé tara yín lẹ jẹ́, ṣùgbọ́n nítòótọ́ ti Olúwa ni yín. Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 20. Iyebíye ni Ọlọ́run rà yín. A rà yín pẹ̀lú iyebíye kan, a sì san owó fún un. Ó sọ yín di tirẹ̀. Nítorí náà ẹ fi ara yín yin Ọlọ́run kí ẹ sì fi ògo fún un nínú ara yín. Mo sì rò pé a lè tẹ̀síwájú láti sọ pé àti pẹ̀lú ayé yín. Ṣé à ń fi ògo fún Ọlọ́run pẹ̀lú ayé wa? Ṣé à ń fi ògo fún Ọlọ́run pẹ̀lú àwọn ìgbésí ayé wa? Ṣé à ń fi ògo fún Ọlọ́run pẹ̀lú àwọn àṣàyàn wa àti àwọn ìpinnu wa? Ṣé à ń fi ògo fún Ọlọ́run pẹ̀lú àwọn èrò wa, pẹ̀lú àwọn ọ̀rọ̀ wa, pẹ̀lú àwọn àṣàyàn eré ìdárayá wa? Ṣé mo lè sọ nǹkan fún yín? Kò wu Ọlọ́run láti kàn ní ìbáṣepọ̀ àràárọ̀ ọjọ́ ìsinmi pẹ̀lú yín. Ó fẹ́ wọnú gbogbo apá kọ̀ọ̀kan nínú ayé yín. Ó dáa, ibo ni àwọn èèyàn mẹ́ta tínú wọn dùn yẹn wà? Ṣé ẹ rí a? A máa ronú nípa kíkún fún ẹ̀mí mímọ́, ìyẹn sì dàbí nǹkan àríyá. Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mo fẹ́ kún fún ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo kún fún ẹ̀mí mímọ́ ni wípé Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dá sí àwọn nǹkan tí mi ò fẹ́ kí ó dá sí rárá. Ṣé ẹ mọ̀, ẹ kàn lè lọ jókòó sórí àga ilé ìjọsìn kan ní àárọ̀ ọjọ́ ìsinmi kí ẹ sì kàn jẹ́ èèyàn mímọ́ tó bàjẹ́ dípò ẹlẹ́ṣẹ̀ tó bàjẹ́. Nǹkan kan ni láti sọnù kí ẹ sì rí báṣubàṣu, nǹkan mìíràn ni láti ní ìgbàlà kí ẹ sì tún rí báṣubàṣu. Dájúdájú ó lè yé wa wípé Jésù ò kú kí a bá lè rí báṣubàṣu. Ká sì máa kùn, ká máa ṣàròyé, ká sì máa ráhùn ní gbogbo ìgbà. Ká má ní ìdùnnú, ká má ní àlàáfíà, ká máa dààmú nípa gbogbo nǹkan. Ó kú kí a bá lè ní irú ìgbésí ayé ọ̀tọ̀ tó dára. Ó sì rà wá padà láti ọwọ́ ọ̀tá. Mo sọ pé ó rà wá padà látọwọ́ ọ̀tá. Ó sanwó fún wa, ó sì rà wá padà. Báyìí, ohunkóhun tí ẹ bá ti sanwó fún tí ẹ sì ti rà, ẹ ní ọgbọ́n orí ńlá kan pé ẹ̀yin lẹ ní. Ẹ ò sì fẹ́ kí ẹlòmíràn ṣe báṣubàṣu. Tiyín ni ẹ lè ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe pẹ̀lú rẹ̀. A ti rà wá, a sì ti sanwó fún wa pẹ̀lú ẹ̀jẹ̀ iyebíye ti Jésù Kristi. A ò kì í ṣe ti èṣù mọ́. Ṣùgbọ́n ìròyìn ti alẹ́ yìí ni wípé ẹ ò kì í ṣe ti ara yín náà mọ́. Ẹ báyìí ẹ ní òmìnira, ẹ sì lè ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe. Mi ò sọ pé ẹ ò lè ṣe, ẹ lè gbé irú ìgbésí ayé tí ẹ bá fẹ́ gbé. Ẹ sì tún lè ṣé ẹ mọ̀ gbé irú ìgbésí ayé tí kìí ṣe òótọ́ kí ẹ sì tún rápálá wọ ọ̀run. Ṣùgbọ́n Inú yín ò ní dùn. Ẹ ò sì ní ran ìjọba Ọlọ́run lọ́wọ́. Ẹ ò sì ní jẹ́ ajẹ́rìí rere sí àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n lálẹ́ yìí, ẹ lè ṣe àwọn ìyípadà kọ̀ọ̀kan kí ẹ sì ṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan. Gbogbo wa ní láti wá sínú ipò wàhálà kan nínú ayé wa. Ó sì ṣeé ṣe kí àwọn díẹ̀ nínú yín ti wà ní ibẹ̀ yẹn ti ṣe àwọn ìpinnu ògidì kọ̀ọ̀kan nípa ìrìn yín pẹ̀lú Ọlọ́run. Mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti ṣe. Ṣùgbọ́n mo tún mọ̀ dáadáa wípé mi ò kàn bá yàrá náà sọ̀rọ̀ àti àwọn èèyàn inú yàrá yìí lálẹ́ yìí. Àwọn èèyàn wà káàkiri àgbáyé tí wọ́n ń wò lórí móhùnmáwòrán ní oríṣi èdè 80. Mo sì fẹ́ rí i dájú wípé ẹ mọ̀ wípé ẹ ò kì í ṣe ti ara yín rárá lóòótọ́. A ti fi iyebíye kan rà yín. Ọlọ́run sì ń retí pé kí ẹ jọ̀wọ́ ayé yín sílẹ̀ fún un. A ní láti ya ara wa sọ́tọ̀ fún Ọlọ́run. Yíya ara ẹni sọ́tọ̀ sì túmọ̀ sí pé mímú wa sí ọ̀tọ̀ fún lílo ìdí kan tó ṣe pàtàkì. À ń lọ jinlẹ̀ sí ní alẹ́ yìí bóyá ẹ fẹ́ tàbí ẹ ò fẹ́. Arábìnrin Joyce, mo ní ìpalára, mo sì rò pé ẹ máa tù mí nínú ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín tí ẹ bá ń sọ̀rọ̀ nípa ìtùnú ògidigidi. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí Ọlọ́run ṣe àkóso ayé yín. Báyìí ó máa jẹ́ ìjà ní ìbẹ̀rẹ̀, máa sọ ìyẹn fún yín báyìí nítorí pé ó ti mọ́ ẹran ara yín lára láti máa darí àwọn nǹkan. Ẹ̀yin mélòó lẹ sì mọ̀ wípé ẹran ara wa kàn lè ju àwọn ìfaraya kọ̀ọ̀kan? Ṣùgbọ́n nígbà tí ẹ bá pàpà yege, orí mi ò, ayé máa ń dùn ni o. Ẹ ò ní láti dààmú, ẹ ò ní láti fi ara yín wé àwọn ẹlòmíràn. Ẹ ò ní láti gbìyànjú láti tẹ́ àwọn ènìyàn lọ́rùn. Ìdíyelé yín àti iyì yín ò sí nínú nǹkan tí ẹ̀ ń ṣe. Ẹ lè ṣe àwọn nǹkan tí ẹ̀ ń ṣe fún àwọn ìdí tó tọ̀nà. Ẹ ò ní láti bínú tí ẹ ò bá ṣe gbogbo nǹkan ní pípé ní gbogbo ìgbà. Nítorí wípé ẹ jẹ́ ti ẹnìkan tí ó jù yín lọ, tó sì ju ẹnikẹ́ni lọ níta níbẹ̀ yẹn. Torí náà kí ni ìdíyelé yín? Ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Kí ni ìdíyelé yín? Gbogbo ikú, ìbànújẹ́, ìrora tí Jésù fi tọkàntọkàn gbà sórí ara rẹ̀ ni. Kò bá sì ṣe é tó bá jẹ́ pé ẹ̀yin nìkan ni ènìyàn tó wà nínú ayé bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yín tó nìyẹn. Bí ìdíyelé yín sì ṣe pọ̀ tó nìyẹn. Torí ẹ̀ tí ẹnikẹ́ni bá tún bi yín léèrè lẹ́ẹ̀kan sí pé kí ni ìdíyelé yín? Ẹ ní láti sọ wípé ẹ lè ní láti ṣe ìwàásù díẹ̀ lẹ́yìn náà. Ṣùgbọ́n ẹ ní láti sọ pé ju nǹkan tí ó ṣeé ṣe kí ẹ lérò lọ. Ìyẹn máa gbọ̀n wọ́n títìtì díẹ̀. Àmín. Ṣé ẹ mọ̀? Ẹ̀yin mélòó ni ẹ fẹ́ gbádùn ayé yín díẹ̀ sí i? Ó dáa báyìí, màá kàn sọ nǹkan kan fún yín, ẹ ò lè gbádùn ayé yín díẹ̀ sí i tí ẹ ò bá kọ́ bí ẹ ṣe lè gbádùn ara yín díẹ̀ sí i. Ẹnìkan ní ibí yìí fẹ́ràn ìyẹn. Ẹ ò lè gbádùn ayé yín díẹ̀ sí i tí ẹ ò bá kọ́ bí ẹ ṣe lè gbádùn ara yín díẹ̀ sí i. Àti fún ìyẹn gan, gbádùn Ọlọ́run díẹ̀ sí i. Mo gbàgbọ́ pé ìpè tó ga jù lórí ayé wa ni láti gbádùn Ọlọ́run. Sísin Ọlọ́run ò kì í ṣe iṣẹ́ líle. Màá sọ̀rọ̀ kan fún yín, ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run. Ní kété tí mo bọ́ sí inú rẹ̀ gangan tí mo sì rí wípé ó máa rí ọ̀nà rẹ̀ gbà ní ìkẹyìn ni. Ṣé ẹ rí lóòótọ́ bí ó ṣe máa le tó wà ní ọwọ́ wa? Bíbá Ọlọ́run jà jẹ́ ìjà tí a máa pàdánù. Nítorí pé nínú kí ó rí ọ̀nà rẹ̀ gbà nínú ayé yín tàbí kí ẹ rí báṣubàṣu. Mo sọ pé nínú kí ó rí ọ̀nà rẹ̀ gbà nínú ayé yín tàbí kí ẹ rí báṣubàṣu. Ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo lè sọ wípé mò ń ṣe ìwádìí nǹkan kan, nǹkan tó sì jẹ́ òsì dá mi lójú pátápátá. Ṣùgbọ́n mo kàn ní ìmọ̀lára tó le kan ní alẹ́ yìí wípé Ọlọ́run ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá tó jẹ́ wípé ẹ ti ń bá àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ayé yín jà. Ẹ̀ ń yàgò fún wọn, ẹ̀ ń yẹra fún wọn. Bóyá Ọlọ́run gbìyànjú láti bá yín wí nípa nǹkan kan tó jẹ́ pé ẹ ti ń gbé ẹ̀bi rẹ̀ lórí ẹlòmíràn. Àbà, bóyá Ọlọ́run ti ń gbìyànjú láti jẹ́ kí ẹ rìn kúrò nínú nǹkan kan tó ń dá ayé yín lóró tí ẹ̀yin sì kàn ń dìrọ̀ mọ́. Bóyá ẹ sì ti ń gbìyànjú láti sá kúrò fún nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run kàn fẹ́ kí ẹ farabalẹ̀ kí ẹ dúró ṣinṣin sínú rẹ̀. Màá sọ nǹkan kan fún yín. Ayé wa wà nínú ìbàjẹ́ tó burú jáì. Mo sì fẹ́ sọ nǹkan kan fún yín, ọ̀pọ̀lọpọ̀ yíyẹ àdéhùn ló wà, kò kí ń ṣe nínú ayé nìkan ṣùgbọ́n nínú ìjọ gan. Àti pé àwọn díẹ̀ nínú wa ní láti ṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan wípé a máa dìde dúró A sì máa jẹ́ ẹni tó dáa jù tí a lè jẹ́, kí a sì fi ògo fún Ọlọ́run. Kí a má kàn máa léfò lọ sí ìsàlẹ̀ odò pẹ̀lú gbogbo àwọn èèyàn yòókù, kí wọ́n bá lè fẹ́ràn wa kí wọ́n sì gbà tiwa. Tó bá jẹ́ pé èmi ni ẹ̀yin ni màá ṣe ìpinnu lálẹ́ yìí wípé màá fi gbogbo ara ṣe fún Ọlọ́run, tí ìyẹn bá túmọ̀ sí pé kí ẹ pàdánù gbogbo ọ̀rẹ́ tí ẹ ní. Ó sì lè ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ sémi. Ṣùgbọ́n báyìí mo ní ọ̀rẹ́ púpọ̀ sí mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe pẹ̀lú wọn. Ṣé ẹ mọ̀ nǹkan tí ẹ bá fi sílẹ̀ nítorí Ọlọ́run, ó máa rọ́pò rẹ̀ padà fún yín ní ìlọ́po, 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 ìlọ́po ìgbà. Ṣé ẹ máa fẹ́ ní ìbáṣepọ̀ tó dáa gidi pẹ̀lú Ọlọ́run ṣùgbọ́n a fẹ́ ṣe é pẹ̀lú ọ̀wọ̀? A ò fẹ́ jẹ́ ìkan nínú àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń gbé ẹ̀sìn lórí ju bó ṣe yẹ lọ. Àmín. Mi ò sọ pé kí gbogbo wa máa lọ káàkiri bí wèrè, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tí ẹ bá máa sin Ọlọ́run, ẹ sin Ọlọ́run lóòótọ́. Ẹ lè ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan tó dàbí ẹni wípé ó rí bákan lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí àwọn èèyàn yòókù. Bí kínú yín máa dùn nígbà tí ẹ bá ní àwọn ìṣòro. Ìyẹn jẹ́ nǹkan àjèjì gidi. Àìmáa dààmú nípa àwọn ọmọ yín nígbà tí ó bá dàbí ẹni wípé wọ́n ń forí ṣánpọ́n lọ. Torí pé ẹ ní àwọn ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan. Ṣíṣe dáadáa sí àwọn ọ̀tá yín, ọpọlọ wo ni ìyẹn mú wá? Gbígbàdúrà fún àwọn tí wọ́n ti pa yín lára. Hey, a ní nǹkan àjòjì tó ń ṣẹlẹ̀ ní ibí yìí o. Gbogbo nǹkan doríkodò sí nǹkan tó jẹ́ nínú ayé, ṣùgbọ́n máa sọ nǹkan fún yín, ó ń ṣiṣẹ́. Mo ti dán ayé wò, mo sì ti dán Ọlọ́run wò, mo sì lè sọ fún yín pé Ọlọ́run ló dáa jù. Àbá àsìkò ti tó láti ṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan tí a rà pẹ̀lú iye lórí, tí a san owó rẹ̀ pẹ̀lú iyebíye. Àwọn díẹ̀ nínú yín kàn dàbí orí mi ò ẹ̀ kàn wà ní etí rẹ̀ gangan ni. Ẹ sì yí padà bí. Torí ṣe ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí Ọlọ́run bá sọ fún yín pé kí ẹ fò, ẹ ò mọ nǹkan tí ẹ̀ ń fò sí inú rẹ̀. Ẹ kàn rántí kíní yẹn pẹ̀lú Ábúráhámù. Fi ilé bàbá rẹ sílẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí o ti mọ̀ nípa rẹ̀, kí o sì lọ sí ibì kan tí mo máa fi hàn ẹ́. Ọlọ́run, ibo là ń lọ? Rárá, ìwọ lọ, màá sì fi hàn ẹ́. Rárá, Ọlọ́run, ìwọ fi hàn mí, lẹ́yìn náà màá pinnu bóyá mo fẹ́ lọ. Mo ṣiṣẹ́ nínú ilé ìjọsìn kan fún ọdún 5, Ọlọ́run sì ń pè mí pé kí n jáde, kí n sì ṣe àwọn nǹkan ńlá. Orí mi ò, ó bá mi wí, ó bá mi wí fún bíi ọdún 2, mo sì pàpà rí báṣubàṣu débi pé mi ò lè faradà mọ́. Lọ́nà kọnà nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn nígbà tí Ọlọ́run bá ń bá yín wí tí ẹ ò sì gbọ́ràn. Bóyá tí ẹ ò bá mọ nǹkan tí díẹ̀ nínú àwọn ìpọ́njú tó wà nínú ayé yín jẹ́. Ọlọ́run, mi ò kàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo kàn ń banújẹ́ gidi ni. Ọlọ́run, mi ò mọ ìdí tí ò fi bá mi sọ̀rọ̀, mo nílò ọ̀rọ̀ kan látẹnu rẹ̀. Bóyá sísọ nǹkan kan kò wúlò títí tẹ́ fi máa ṣe nǹkan tó sọ fún yín kẹ́yìn pé kí ẹ ṣe. Ọlọ́run sọ wípé mú iṣẹ́ ìránṣẹ́ rẹ kí o sì lọ sí àríwá, gúúsù, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Mi ò mọ nǹkan tí ìyẹn túmọ̀ sí. Ṣùgbọ́n mo ní láti lọ, lẹ́yìn náà ó fi hàn mí. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ ní láti gbé ìgbésẹ̀ ìgbọràn ti àkọ́kọ́ yẹn kí Ọlọ́run tó fi ìgbésẹ̀ tó kàn hàn yín. Àwọn díẹ̀ nínú yín dìrọ̀ mọ́ àwọn ìbáṣepọ̀ tó ń fi oró sínú ayé yín nítorí pé ẹ̀rù kàn ń bà yín wípé ẹ máa dá wà. Ṣùgbọ́n ṣé mọ̀ nǹkan? Tí ẹ bá wà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò nífẹ̀ẹ́ yín ní tòótọ́, ẹ dá wà bákan náà, ẹ ò kàn tí ì dá mọ̀ ni. Ẹ ò ní láti dá wà kí ẹ tó dá wà. Ṣé ẹnikẹ́ni ti wà nínú ẹ̀mí bákan pẹ̀lú èmi náà? Ẹ ti rí ibi tí à ń lọ ní alẹ́ yìí bákan bákan. Ṣé ẹ rí? Mo gbàgbọ́ pé gbogbo èèyàn tó wà níbí yìí lálẹ́ yìí ló lè ṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan tó máa ràn yín lọ́wọ́ láti jẹ́ ẹni tó dáa sí i, ó sì kan èmi náà pẹ̀lú. Mo lè fẹ́ fi dá yín lójú wípé kò sí ènìyàn púpọ̀ ní inú yàrá yìí tó jẹ́ wípé Ọlọ́run ò bá yín wí nípa nǹkan kan. Nǹkan kan. Ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run sì nìyẹn. Ó máa ń sábà bá wa wí nípa nǹkan kan. Ọlọ́run sì ṣeun wípé kò kí ń fi wá sílẹ̀ sínú ìranù wa. Ó sì kàn jẹ́ kí á wà bí a ṣe wà. Mo kún fún ọpẹ́ wípé Ọlọ́run ń bá wa wí.
Ẹ má gbà bí ìwọ̀sí, ẹ gbà bí ìṣeun ìfẹ́ rẹ̀. Àwọn tí ó ń bá wí ni ó fẹ́ràn. A rà yín pẹ̀lú iyebíye. Nígbà tí Jésù gbà wá là, mélòó nínú wa ni ó gbàlà? Ṣé gbogbo rẹ̀ ni? Ọ̀rọ̀ tí mò ń wá nìyẹn, gbogbo rẹ̀. Ọ̀rọ̀ ìgbàlà túmọ̀ sí ìdáǹdè. Nǹkan tí a gbàlà láti fúnni ní ìrànlọ́wọ́, láti fúnni ní ìṣẹ́gun, oríire, ìlera, ìrànlọ́wọ́ àti àlàáfíà. Ó tún túmọ̀ sí ìdáǹdè ìpamọ́. Ìdáǹdè ti ara àti ìdáǹdè ìgbà díẹ̀ lọ́wọ́ ìjàmbá àti ìdààmú tí í ṣe ẹ̀rù. Ó tún túmọ̀ sí gbogbo eléyìí sì jáde láti inú ìwé ìtumọ̀ ọ̀rọ̀ ti Gíríìkì. Ìlera, ìpamọ́, ìdáǹdè ti ẹ̀mí tó wà títí láé tí Ọlọ́run fún àwọn tí wọ́n gba ipò ìyípadà àti ìrònúpìwàdà rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, nínú ẹni tó jẹ́ pé nínú rẹ̀ nìkan ni a ti gbọ́dọ̀ gbà á. Ṣé ẹ rí, nígbà tí a bá gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà wa, lẹ́sẹ̀kẹsẹ̀ a máa di ẹ̀dá titun nínú Kristi. Ṣùgbọ́n gbogbo nǹkan tí a ní sílẹ̀ sí inú wa nínú ẹ̀mí wa. Báyìí ìrìn àjò náà bẹ̀rẹ̀. Ẹ ti ní gbogbo nǹkan tí ẹ nílò láti jẹ́ ènìyàn tó dára, tó gbayì, tó ní agbára, tó sì ní òkìkí gidi. Nítorí pé èso kékeré gbogbo nǹkan tí Ọlọ́run jẹ́ ni a ti gbìn sí inú ilé ọmọ ti ẹ̀mí yín. Ẹ wò ó, mi ò tiẹ̀ rò pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà á mọ nǹkan tí ó túmọ̀ sí láti jẹ́ àtúnbí. Kí ni ó túmọ̀ sí láti jẹ́ àtúnbí? Ó túmọ̀ sí wípé ẹ gba ìṣẹ̀dá ti Ọlọ́run sí inú ẹ̀mí yín. Báyìí, ìwà yín lè má yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá kò ní yí padà. Ẹ lè dára sí fún ọjọ́ díẹ̀, ṣùgbọ́n a lè padà ní gbogbo ìgbà. Ọkàn ò kì í yí padà ní ẹsẹ̀kẹsẹ̀, ó ní láti di ọ̀tun. A ní nǹkan púpọ̀ láti kọ́, ṣùgbọ́n a ní gbogbo nǹkan tí a nílò. Torí ẹ̀ ni mo ṣe nífẹ̀ẹ́ apá ìtumọ̀ ti ìgbàlà yìí. Òun ni wípé a fi gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ́sẹ̀kẹsẹ̀ fún àwọn tí wọ́n gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Ìyẹn lè dà wá lójú rú nítorí pé a rò pé, tó bá jẹ́ pé mo ní, ibo ló wà? Tó bá jẹ́ wípé mo ní, nígbà náà ibo ni a fi pamọ́ sí? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ó máa ń dà wá lójú rú nígbà tí a bá gbọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí àwọn èèyàn ń sọ gbogbo nǹkan tí a ní fún wa àti gbogbo nǹkan tó jẹ́ tiwa àti gbogbo àwọn ìlérí Ọlọ́run tí ìkọ̀ọ̀kan nínú gbogbo wọn sì jẹ́ òótọ́. Ṣùgbọ́n a ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Kò ní fipá mú wa láti ṣe nǹkan tó tọ̀nà. À ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ díẹ̀díẹ̀, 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 láti inú ògo dénú ògo. A máa dára díẹ̀ sí i, dára díẹ̀ sí i, dára díẹ̀ sí i. Bí nǹkan tó dára tó wà nínú wa bá sì ṣe ń ṣe ọ̀nà rẹ̀ jáde kúrò sí ìta wa, bẹ́ẹ̀ ni ayé wa ṣe máa dára sí i. Bẹ́ẹ̀ ni nǹkan tí Ọlọ́run lè ṣe nínú wa àti nípasẹ̀ wa ṣe máa ya àwọn èèyàn lẹ́nu tó. Ní àkókò tí ẹ sì rò wípé ẹ ti dé ibẹ̀, Ọlọ́run máa fi nǹkan mìíràn hàn yín. Ìròyìn gidi sì nìyẹn. Ẹ wò ó, mi ò kì í nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀, mo máa ń dàbí ṣé òòkàn tí ẹ lè fi mí sílẹ̀ gan-an ni. Ọpẹ́ ni fún Ọlọ́run pé kò kì í fi wá sílẹ̀. Ó dá mi lójú pé àwọn èèyàn kọ̀ọ̀kan wà níbí tí wọ́n mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan, àti bóyá àwọn díẹ̀ nínú yín tó jẹ́ wípé ẹ kàn ti sọnù bákan. Àní ẹ kàn ti ń lọ sí ilé ìjọsìn fún bí 100 ọdún. Ẹ sì ń lo ìṣẹ́jú 45 níbẹ̀ láàárọ̀ ọjọ́ ìsinmi, tẹ́ ń lọ sílé, tẹ́ ń padà lọ sílé ìjọsìn, tẹ́ ń lọ sílé, tẹ́ ń padà lọ sílé ìjọsìn, tí nǹkan kan ò sì yí padà nínú ayé yín rí. Ẹ ṣé mọ nǹkan? Jésù wá láti gbà wá là. Láti gbà wá là pátápátá. Ọ̀rọ̀ ìgbàlà túbọ̀ túmọ̀ sí agbára Ọlọ́run tí a tú sílẹ̀ láti ọwọ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀. Pẹ̀lú ìtọ́ka pàtàkì sí ìṣàkóso àlàáfíà àti ìbárẹ́. Láti ní ìgbàlà túmọ̀ sí láti ní ìdáǹdè lọ́wọ́ ìbínú Ọlọ́run, eléyìí tó ti wà nílẹ̀ láti bọ́ sórí àwọn aláìníwà bí Ọlọ́run ní òpin ayé yìí. A máa da ìbínú Ọlọ́run sí orí àwọn aláìníwà bí Ọlọ́run ní òpin ayé yìí. Ṣùgbọ́n ọpẹ́ fún Ọlọ́run nípa ìgbàgbọ́ wa nínú Jésù Kristi. A ti fi Ẹ̀mí Mímọ́ ṣe òǹtẹ̀ àti èdìdì wa, a sì dá wa sí títí di ọjọ́ ìdáǹdè wa. Woo! Mo nífẹ̀ẹ́ ìyẹn.
Ní Éfésù, ó sọ̀rọ̀ nípa bí a ṣe ní òǹtẹ̀ pẹ̀lú èdìdì ti ẹ̀mí mímọ́. Ó ní tí a fà nílà tí a sì ṣàmì sí bíi ti Ọlọ́run. Tí a fa ìlà sí tí a sì ṣàmì sí bíi ti Ọlọ́run. Gbogbo yín ẹ sọ pé ti Ọlọ́run ni mí. Ẹ wò, mo rò pé a nílò ìmọ̀lára tó tóbi jọjọ nípa ìyẹn. Mo rò pé a ní láti gbé ayé wa pẹ̀lú òye yìí wípé mi ò kí ń ṣe tèmi, ti Ọlọ́run ni mí. Ọlọ́run, kí ni o nílò mi fún lónìí? Kì í ṣe àkọsílẹ̀ mi rè fún gbogbo nǹkan tó ní láti ṣe fún mi láti jẹ́ kí inú mi máa dùn lónìí. Ṣùgbọ́n kí ni mo lè ṣe fún ẹ lónìí? Tẹ́ ẹ bá máa bẹ̀rẹ̀ sí ní bèrè lọ́wọ́ Ọlọ́run láràárọ̀ pé kí ni mo lè ṣe fún ọ lónìí? Ọlọ́run lò mí, báwo ni mo ṣe lè sìn ọ́? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Àwọn ìṣòro yín máa bẹ̀rẹ̀ sí ní ní ìyanjú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ ò sì ní mọ bí ó ṣe ṣẹlẹ̀ gan-an. Ẹ òótọ́ ni o. Àmín. Kíkàn lọ sílé ìjọsìn, lílọ sílé, lílọ sílé ìjọsìn, lílọ sílé, mo ṣe ìyẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣùgbọ́n Jésù ò gbà wá là kí a bá kàn lè ṣe ìyẹn. Ó sọ pé mo wá kí ẹ bá lè ní ìyè, kí ẹ sì ní ní ẹ̀kúnrẹ́rẹ́, kó kún gidi títí tó fi máa kún àkún wọ́ sílẹ̀. Mo fẹ́ gbogbo rẹ nínú ayé mi, Ọlọ́run. Mo sì fẹ́ kí o ní gbogbo nǹkan tí mo jẹ́. Báyìí bóyá ìyẹn ń bani lẹ́rù fún àwọn díẹ̀ nínú yín. Bóyá ẹ ò tí ì ṣetán láti fi gbogbo rẹ̀ sílẹ̀. Ẹ wà nínú ìsìn tí òní yìí torí náà. Tí ẹ ò bá tí ì ṣetán, bóyá kí ẹ yá agbáradì tàbí bóyá Ọlọ́run gbáradì láti ṣe àwọn nǹkan kan nínú ayé yín tó sì fẹ́ kí ẹ ní bóyá òye bíntín kékeré kan nípa nǹkan tó máa ṣẹlẹ̀ kí ó tó ṣẹlẹ̀. Ta ni Ọlọ́run sì bá wí nípa nǹkan kan ó le gidi gan ni fún yín láti jọ̀wọ́ ẹ̀ sílẹ̀. Ó le gidi gan ni. Ṣùgbọ́n ṣá nígbà tí ẹ ṣe, ẹ rí bí àwọn nǹkan ṣe dá sí i nínú ayé yín. Hey! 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 Gbogbo wa ni a ní ẹ̀rí yẹn. Ìrìn wa pẹ̀lú Ọlọ́run jẹ́ ìrìn àjò kan. Ipasẹ̀ àwọn olódodo ń mọ́lẹ̀ sí i, ó ń mọ́lẹ̀ sí ni. Báyìí bí a ṣe ń rìn pẹ̀lú Ọlọ́run. Ìkan nínú àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé, mo sì nífẹ̀ẹ́ ìlérí yìí nínú Àìsáyà orí 49 ẹsẹ̀ 8 dé 10. Olúwa ní ní àkókò ìtẹ́wọ́gbà tó tẹ́rùn dáadáa mo dá ọ lóhùn. Ní ọjọ́ ìgbàlà mo ràn ọ́ lọ́wọ́. Mo ti pa ọ́ mọ́, mo sì ti fi ọ́ dá májẹ̀mú pẹ̀lú àwọn aráyé láti fi ìdí ilẹ̀ náà múlẹ̀ láti inú ipò ìdíbàjẹ́ rẹ̀, láti pín ilẹ̀ tí ó ti di ahoro, ìyẹn ìdíbàjẹ́ ti aláìgbàgbọ́ ogún wọn. Báyìí ẹsẹ̀ tó kàn, ẹsẹ̀ 9. Kí o máa sọ fún àwọn ẹlẹ́wọ̀n pé ẹ jáde, àti fún àwọn tí ó wà nínú òkùnkùn pé ẹ farahàn sínú ìmọ́lẹ̀. Ṣé ẹ rí, ó ń sọ pé mo lè yí ayé yín padà, lẹ́yìn náà mo lè jẹ́ kí ẹ wúlò fáwọn ẹlòmíràn. Kí ni mo ṣe níbí ìlálẹ́ yìí? Mo ń sọ wípé ẹ jáde, ẹ ò ní láti wà nínú ìgbèkùn mọ́. Ẹ kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ọlọ́run ní ayé tó dára fún yín. Mo fẹ́ kí ẹ rántí pé ìdíyelé yín àti iyì yín kò sí nínú nǹkan tí ẹ̀ ń ṣe. Ó wà nínú jíjẹ́ ọmọ Ọlọ́run. A sì ti yà yín sọ́tọ̀ fún èlò tó ṣe pàtàkì tó nílò gbígbé àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́. Torí náà màá gbà yín níyànjú láti gbẹ́kẹ̀lé Ọlọ́run, láti gbé ohunkóhun tí ìgbésẹ̀ tó kàn yẹn lè jẹ́, tí ó lè máa tọ́ yín sọ́nà láti gbé. Ṣé mo fẹ́ gbà yín níyànjú, ẹ má gbà fún nǹkan tó kéré sí nǹkan tí Jésù kú láti fi fún yín. A dá yín fún púpọ̀ díẹ̀ sí i. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.